Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́ o, according to the time tí mo bá bá yín. Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation, mo ṣe salamu aleikum sí gbogbo ẹ̀yin bàbá, màmá, ẹ̀yin tẹ́ ń gbádùn bó ṣe lọ, ẹ̀yin tẹ́ nígbàgbọ́ nínú Yorùbá Nation wípé no going back ní Yorùbá Nation, ẹ̀yin tẹ́ nígbàgbọ́ wípé ọjọ́ kan ń bọ̀ lólúwa wí, ìran Yorùbá máa bọ́ nínú ìgbèkùn, ìran Yorùbá máa bọ́ nínú ìyà, ìran Yorùbá máa bọ́ nínú wàhálà. Mo ṣe sàlámù àlékún fún gbogbo yín pátápátá ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní àtòrí ọ̀fẹ́ láti máa wò mí. Yes, lórí bó ṣe ń lọ tí wọ́n fẹ́ sọ̀kò pa Tinubu, ẹ ní sùúrù o, ẹ̀yin èèyàn, kó tó di pé mo máa gbé evidence àbí iṣẹ́ evidence ní ká pè àbí báwo tẹ̀lé ká ṣe pé, because gbogbo ẹ̀kọ́ tiẹ̀ dìbò ló yá mi, gbogbo ẹ̀ di yam pepper scatter scatter. Kó tó nípa máa gbé ròyìn lẹ́kùnrẹ́rẹ́ wa, ẹ jọ ká sọ tòótọ́ nítọ́lọ́hún. Ṣé bàbá Tinubu deserve kó sọ̀kò pa wọn àbí wọn ò deserve ẹ̀? Ẹ kọ sí comment section, because nísìn wọ́n ti ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ tí wọ́n fi ya bo bàbá. Ohun tó bá mo kó mo rò wá, ṣùgbọ́n kó tó di pé màá gbé síta kí gbogbo ayé gbọ́, kẹfẹ́ tí yín gbọ́ bó ṣe ṣẹlẹ̀, bí màálù ṣe kú, bí wọ́n ṣe run, ẹ jẹ́ ká jọ bára wa sọ̀rọ̀, ká sọ èyí tó ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀. Níbi tí ìṣòro Nàìjíríà dé lọ́jọ́ ti tòní, ṣó tọ́ àbí kò tọ́ kí wọ́n sọ̀kò pa Tinubu? Ṣé Tinubu nìkan ló wá tọ́ kí wọ́n sọ̀kò pa, àbí gbogbo àwọn ìsọ̀gbè tó pera wọn ní Nigeria politicians, gbogbo àwọn tí wọ́n pera wọn ní Nigerian politicians, gbogbo wọn ni wọ́n deserve kọ́ lẹ̀ lókò pa, kọ́ lẹ̀ wọ́n lókò pa? Nítorí pé kí ni? Ẹ ti sún gbogbo àwọn ọmọ Nàìjíríà, ẹ ti sún wọn kan ògiri. Ẹ ti sún gbogbo ọmọ Nàìjíríà, ẹ sún wọn kan ògiri. Ó ti sú onílé, ó ti sú àlejò. Ìyà ti pọ̀ jù, wàhálà ti pọ̀ jù, ìtẹ̀jẹ̀sílẹ̀ ti pọ̀ jù. Ẹ ti sọ ilé ọlá dahoro fún ọ̀pọ̀lọpọ̀ nílùú Nàìjíríà. Ó ṣe ní láàánú. Èmi personally, ó dùn mí wípé àwọn tó fẹ́ carry out operation yẹn láti rágábù bàbá Tinubu, láti yí wọn lọ́rùn sẹ́yìn, wọn ò rí ṣe. Bóyá tó bá ṣe bẹ́ẹ̀ fún ìkọ́nú àwọn politicians yẹn, bóyá wọ́n á mọ nǹkan táwọn èèyàn face, wọ́n á mọ irú iná tó ń jó àwọn èèyàn tí wọ́n ń pa àwọn ẹbí wọn. Ọlọ́run ò ní jẹ́ ká rí. Ọlọ́run á túbọ̀ lọ́rẹ̀ mi bàbá Tinubu o. Ṣùgbọ́n tí irú kíní yẹn bá ṣẹlẹ̀, báwo lẹ ṣe expect pé àwọn ẹbí bàbá Tinubu ṣe máa feel? Ká ní àwọn tó fẹ́ ṣiṣẹ́ burúkú yẹn, ká ní wọ́n lọ succeed bàbá Tinubu, ìyẹn ló wáyé kéyìn náà wá rò kẹ́ fi wo pains tí àwọn èèyàn tí wọ́n ń pass through. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe lọ síbẹ̀ yẹn, ọwọ́ pálábá wọn ṣe, ọwọ́ pálábá yín ségi, wọ́n ráyè ráyè gbá, wọ́n hàn yín lè mọ̀. Ẹ kò jókòó kẹ́ imagine pé ipò wo ni Ṣèyí máa wà, ipò wo ni Afọláṣadé máa wà, ipò wo lolúwa Olúrẹ̀mí Tinubu, ipò wo ló máa wà àtàwọn ọmọ yín tó kù? Kẹ́kọ̀ọ́ jókòó kẹ́ imagine. Òjijì ní kíní ìfẹ́ ṣẹlẹ̀. Fáfàdé yìí tí ẹ̀ bá mọ̀, wọ́n ya bo bàbá Tinubu. Ọlọ́run ló yọ wọ́n lọ́lọ́ ní kọ́ dé akoto, wọn ò bá ti fòkò fọ́ orí Tinubu dànù. Ọpẹ́lọpẹ́ akoto, òun ló save bàbá Tinubu lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà. Tinubu, ẹ wá jókòó kẹ́ imagine ipò òkè káàtì ẹ̀ sọ pé nǹkan kan bá lọ ṣẹlẹ̀ sí yín, ipò wo làwọn ọmọ yín fẹ́ wà, ipò wo nìyàwó fẹ́ wà? Kẹ́ wá fi wò nǹkan tí àwọn tí kinní burúkú ìṣẹ̀lẹ̀ sí. Ẹ jẹ́ kó ró jẹjẹ gbádùn, ẹ jẹ́ kó ríná lò gbádùn, ẹ jẹ́ kó rówó léèwé ọmọ san. Ọkọ mi wà, oko ti kú mọ́ nídìí, kò tiẹ̀ mọ̀ bóyá òun ló kó mọ́. Obìnrin mi ò tiẹ̀ mọ̀ bóyá òun ní pẹlẹbẹ lábẹ́ tóun lè fi gba cucumber sára mọ́, níbi tí ìṣòro ogun Nàìjíríà tó ti ṣe kíni, tó ti bá wọn múlẹ̀ dé, fún àlàkọjá tí wọ́n ń là kọjá, fún nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn, ìrírí tí wọ́n rí. Wọ́n ti wà láyé, wọ́n ti dòkú ayé, wọn ò mọ ohun tó lọ nínú ayé mọ́. Out of 100%, agídí ló fi rí 10%. Ẹ wá fi sípò pé báwo ló ṣe ń feel.
Mo mọ̀ wípé kò sí ẹbí yín tó rí fídíò yẹn tí wọ́n ní máa pe ha, Ọlọ́run ṣe, because wọ́n gbọ́dọ̀ ra ayé mú. Ẹ̀yin fún ara yín, ẹ wo ìbẹ̀rù. Ẹ̀yin ọmọ ní Nàìjíríà, ẹ burú lẹ́yìn o. Ẹ̀yin náà wá kó jìnnìjìnnì. Bàbá wa gbọ̀n lórí stage. Bàbá sáré ṣe kí ni pé ẹ ṣé Boko Haram dé ni? Ẹ̀yin náà wo Bàbá Tinubu. Let's say the reality, that movement tí state yẹn ṣẹlẹ̀, tí ẹ bá lè lanu sọ fún àwọn èèyàn bí ìbẹ̀rù ṣe mú yín tó lókun yín, reaction yín ó ti fi hàn wípé shock mú yín ní movement yẹn. At that movement, BP yín increase sí. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, bàbá Tinubu lọ sí Benue bí tó ti pààyàn, àwọn tó wà ń bẹ̀ ya bo bàbá. Bàbá wà lórí stage, bàbá give a speech, wọ́n make a move. Èèyàn kan ṣoṣo tá a máa sọ fún èèyàn ọmọ Nàìjíríà nìyẹn. Mo mọ̀ pé èèyàn kan ṣoṣo yẹn, Nàìjíríà government máa bọ́dọ̀jọ́ kú ni. Èèyàn kan ṣoṣo òun ló dá fídíò tó trend tí wọ́n fi ní wọ́n ya bo bàbá Tinubu. Èèyàn kan ṣoṣo ló make move. Ẹ máa gbọ́ nínú ìròyìn tẹ́ fẹ́ gbọ́ yìí. One young guy ló make move. Kẹ wo energy àti ìgboyà àti pé ó ti rọra ẹ̀ pé enough is enough. Tó bá jẹ́ wípé ohun tóun máa ṣe ni tóun máa fi kú, ó better kóun kú, nítorí wíwà láàyè òun kò jámọ́ kankan. Ó ti rọra ẹ̀ pé, because èèyàn tí ò rọra ẹ̀ pé kò ní lọ face president o. Ṣé wèmí báyìí sì máa lọ face president? Kódà kó dúró síwájú mi báyìí, máa sorí kodò ní, "Your Excellency sir," torí pé kí ni? Ah, máa ṣiṣẹ́ rere nínú ayé àwọn ọmọ mi kéré. Ẹdìyẹ tí òkú mi ó máa jàgbàdo. Ṣùgbọ́n ní ti rọra ẹ̀ pé pẹ̀lú gbogbo security tí bàbá Tinubu kó dání, ó face bàbá Tinubu. One young guy, ọmọ kékeré, láàárín thousands of people, èèyàn kan ṣoṣo. Ah, ẹ̀yin Nigerians, ó yẹ kẹ́ máa bọ bọ̀bọ̀ yẹn ni o. Kò yẹ kẹ́ jẹ́ kí, kódà ó yẹ ká call for justice tá a bá gbọ́ pé ẹ fẹ́ ṣe kankan fún bọ̀bọ̀ yẹn. Ohun tó lè mú tó lè fi ní ìgboyà láti fẹ́ lọ gàgà bo president mọ́ orí stage, ó yẹ kẹ́ mọ̀ pé ó ti ròpin ní pé tó bá máa já síkú, kó já síkú. Ó ti rí rẹ̀ nírí pé yes, kò sí nǹkan kan mọ́, ó ń wábi tó ti fẹ́ kú. Òun ló ṣe lè nírú ìgboyà yẹn láti lọ attack president of the nation. Ó wá yẹ kí president of the nation kó ṣe the needful for the poor masses. Ó yẹ kẹ́ wá ṣe kí ni, kẹ́ ro àròjinlẹ̀ wípé yes, nǹkan ṣe àwọn èèyàn, èèyàn tó lè gbójú gbóyà ní ìbọn, gbogbo àwọn security tó wà pẹ̀lú bàbá, I'm very sure pé pistol àpò wọn ṣaṣaṣa burúkú ló máa jẹ́. Ọ̀tẹ̀ báyìí full loaded ní gbogbo pistol yẹn, èyí tó máa rí thousands of miles, ó máa wà nínú pistol tó wà lọ́wọ́ àwọn bodyguard bàbá. But this guy doesn't care. Ó fèsì wọn, ó fèsì yín. Ibi tó yẹ kẹ́ ti mọ̀ pé nǹkan ṣèyàn nìyẹn. Bàbá Tinubu, ó yẹ kẹ́ délé, kẹ́ ra àròjinlẹ̀, kẹ́ ro ìbẹ̀rù tó mú yín àdá movement, kẹ́ ṣàánú fún mẹ̀kúnnù. A ní ẹ fún wa lórílẹ̀‐èdè wa. Bàbá Tinubu, ẹ fi ẹnu yín sọ. Ẹ̀yin èèyàn, tí fídíò yóò bá gùn jù, máa play fídíò tí bàbá Tinubu fi sọ wípé Yorùbá tó dá dúró láti gbèjà ara wọn. Tí bá wá play ẹ̀ fún wa nínú program eléyìí, àwa ṣe calling show, àwa play ẹ̀, kẹ wá máa bi bàbá Tinubu léèrè pé ọpọlọ tó fi ro àròjinlẹ̀ nígbà yẹn, ibo lọpọlọ yẹn wà nísìn tí wọn ò fi lè sọ bẹ́ẹ̀ mọ́? Bàbá Tinubu ní Yorùbá tó dá dúró, Yorùbá ti tó láti gbèjà ara wọn. A wá ní pé a ti ṣetán báyìí sìn, a fẹ́ dá dúró, a fẹ́ gbèjà ara wa. Bàbá Tinubu, ẹ tún wá ní ká fòká nìṣó. Ẹ rí i pé wọ́n sì máa sọ yín lókùúta lórí tẹ́ ìnira kò tó fi cover, ẹ nira kò tó fi cover. Ó lè jẹ́ Kaduna àbí Katsina, ó lè já àárín àwọn tẹ́ rò pé àwọn lè fi ṣègbẹ́kẹ̀lé láti máa ṣe ìjọba ní ìlú Nàìjíríà, ó lè já àárín wọn lọ́ọ́ máa ti padà sọ yín lóko. Ẹ jẹ́ a jọ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ jẹ́ a jọ gbọ́. Ẹ má gbàgbé yín, tẹ́ bá wò mí for the first time, ẹ subscribe sí YouTube channel wa, kẹ́ tẹ notification bell yín. Ó yá, ẹ jẹ́ a gbọ́, ẹ jẹ́ a gbọ́ ròyìn náà. Èèyàn kan ṣoṣo ló wá attack Tinubu.
Ṣe fún wọn ní Kaduna tí wọ́n fi fẹ́ kọlù o?
Ṣé Kaduna nàbí Kàstẹ́ Benue?
Àwọn agbófinró ṣì wà lẹ́nu ìwádìí wọn.
Ṣé ti Kaduna tún lélẹ̀?
Láti mọ ohun tó lè ṣẹlẹ̀ tí ọmọkùnrin kan tí kò sẹ́ni tó tí ì mọ orúkọ ẹ̀ fi fẹ́ kọlu ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ìlú Kaduna.
Àwọn agbófinró
Tí Benue mo fẹ́ gbé wa bọ̀ tẹ́ jẹ́ ká gbélé, à gbé yẹn padà wá.
Tàbí ó ní àgànná, nítorí bí kì í bá ṣe pé irú àrùn bẹ́ẹ̀ ń yọ ẹni náà lẹ́nu, kò lè déédéé bẹ́ kìjà kó dìde láàrin èrò bẹ́ẹ̀, kó sì máa lọ tààrà sọ́dọ̀ odidi ààrẹ láti kọlù ú, níbi tí àwọn ẹ̀ṣọ́ lóríṣiríṣi ti pé wámúwámú.
Nígbà tó ti sọ ẹni ẹlẹ́ni.
Ohun tí àwọn èèyàn ṣe rò pé ọ̀rọ̀ iná kì í ṣe ojú lásán nìyẹn, pé ó lè ní gángan kan lára. Àmọ́ àwọn kan ní kò rí bẹ́ẹ̀ o, ìbínú àti ìbànújẹ́ tó wà lọ́kàn ẹ̀ sí Tinubu ló jẹ́ kó gbẹ́kúta, tó sì sọ pé òun ò kọ ohun tó bá lè dá, bí òun bá fẹ́ kú kí òun tètè yá kú ni.
Èèyàn kan ṣoṣo nìyẹn o. Ẹni yẹn, kí lẹ mọ̀ tó ti là kọjá, kí lẹ mọ̀ tó ti ṣẹlẹ̀ sí àwọn, kí ló ti experience láyé ẹ̀ tó fi lè make irú move yẹn?
Àti pé Kaduna tí Tinubu lọ yìí, ìpínlẹ̀ El-Rufai ni, alágbára sì ni níbẹ̀ fún ẹni tó ti ṣe
Ti Benue dẹ̀ ni mo fẹ́ gbé wá o, ọ̀tẹ́ jẹ́ ká gbélé.
Pẹ̀lú ìjà tó sì wà láàrin òun àti Tinubu lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn èèyàn ń wòye pé àbí kinní náà lọ́wọ́ ẹ̀ nínú ni, pé gbogbo ohun táwọn agbófinró fẹ́ mọ̀ nìyẹn. Tinubu wà ní Kaduna ni ó lọ láti lọ bá gómìnà ibẹ̀ Uba Sani sí àwọn iṣẹ́ tuntun tó ṣẹ̀ṣẹ̀ ṣe láti fi sàmì ayẹyẹ ọdún kejì tí wọ́n dìbò fún un tó sì di gómìnà. Ọ̀pọ̀lọpọ̀ títì ló ṣe, bẹ́ẹ̀ ló sì gbé àwọn mọ́tò tuntun 100 tó ń lo gáàsì nìkan kalẹ̀ fáwọn èèyàn ìpínlẹ̀ náà. Bẹ́ẹ̀ ló tún kọ́ ọsibítù ìgbàlódé kan tó jẹ́ bẹ́ẹ̀dì 300 ló lè wà níbẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Gbogbo ohun tó kọ wọ̀nyí ló fẹ́ kí Tinubu wá sí ní Kaduna. Ní ọjọ́rú wẹ́sídẹ̀ẹ́ ní Tinubu ìbá ti lọ síbẹ̀, àmọ́ ó yí ìrìn àjò náà padà sí tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 19 oṣù kẹfà tá a wà yìí, nítorí ti àwọn èèyàn tí wọ́n pa ní Benue, tó sì di dandan fún un láti débẹ̀ bá wọn dárò. Àmọ́ bó ti kúrò ní Benue, Kaduna ló gbà lọ lọ́jọ́ kejì, tó sì ń bá Uba Sani sí àwọn ohun tó kọ́ káàkiri. Ibi ọ̀kan níbi ayẹyẹ yìí ló wà nígbà tí ọmọkùnrin náà múra láti kọlù ú. Lójú gbogbo àwọn tí wọ́n wà níbẹ̀ lọkùnrin náà ti bẹ́ gìjà dìde, tó sì ń sáré lẹ́lẹ́ lọ sí ọ̀dọ̀ Tinubu níbi tí òun ti ń sọ̀rọ̀ lọ́wọ́. Wọn làwọn agbófinró gbogbo párọ́jànà lẹ́ẹ̀kan náà, wọ́n sì múra láti fa ọmọkùnrin náà ya pẹ́rẹpẹ̀rẹ. Tinubu fúnra ẹ̀ lókù tó wá ń pariwo, "Ẹ fi sílẹ̀ o, ẹ fi sílẹ̀ o." Àmọ́ àwọn agbófinró kò gbọ́ o. Kíá ni wọ́n rà kó tí wọ́n sì rìn ín mọ́lẹ̀ kí wọ́n tó tì í lọ́pọ̀npọ̀n, tí wọ́n sì wọ́ jáde sójú ọ̀gbagadè níbi tí wọ́n ti ki bẹ́ńjẹ́ mọ́ ọ nínú, kí wọ́n tó jù ú sí mọ́tò níbi tí yóò ti ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ gan-an tàbí ohun tó rọ́ lù ú. Gbogbo ọ̀rọ̀ náà kò ju ìṣẹ́jú kan o. Kirikiri tó ṣẹlẹ̀ náà sì jẹ́ kí Tinubu dánu dúró díẹ̀ nítorí àsìkò tó ń sọ̀rọ̀ lọ́wọ́ ni. Àmọ́ kíá ló sì ti tún ṣe ara ẹ̀ kiri, tó sì ń bá àwọn ohun tó ń sọ lọ. Bí kinní náà ṣe ṣẹlẹ̀ làwọn èèyàn wá ń wádìí kí ló dé tọmọkùnrin yìí fẹ́ kú. Àwọn kan ní kò sí ohun méjì tó wà nídìí ọ̀rọ̀ yìí, ẹnìkan kọ́ ló rán an níṣẹ́, ebi tó ń pa á mà ní àti wàhálà tó wà nílùú yíkáyíká ló jẹ́ kó ro gbogbo ẹ̀ pin pé òun kò kọ́ ibi tó bá fẹ́ já sí. Ṣùgbọ́n àwọn èèyàn míì ní àwọn ò gba eléyìí o. Wọ́n ní tó bá jẹ́ ọ̀rọ̀ ebi ni, kì í ṣe òun nìkan ní ìbá jáde bẹ́ẹ̀, nítorí ọ̀pọ̀ àwọn àlùmájìrì náà ló ń yí ìgboro ká láì rí ohun tí wọn yóò jẹ. Tó bá sì pè wọ́n sírú nǹkan báyìí, wọn bá jọ ṣe ni. Ohun tó jẹ́ kí àwọn èèyàn rántí Nasiru El-Rufai nìyẹn. Ọ̀kan nínú àwọn tí wọ́n ń tẹ̀lé Nasiru El-Rufai lẹ́yìn ní gómìnà Uba Sani tó wà níbẹ̀ báyìí. El-Rufai ló sì mọ bó ṣe di gómìnà Kaduna. Ṣùgbọ́n kò pẹ́ tí Sani di gómìnà ní Kaduna ní èdè àìyedè ti bẹ́ sílẹ̀ láàrin òun àti El-Rufai. Ìjà náà sì fẹjú pátá nígbà tí El-Rufai fi ẹgbẹ́ APC sílẹ̀. Ọ̀kan nínú ohun tí El-Rufai ti rò ní pé Sani yóò bá òun lọ nígbàkigbà tí òun bá ń lọ. Àmọ́ Sani kò bá a lọ. Kàkà bẹ́ẹ̀, níṣe ló rìn mọ́ àwọn Tinubu, tó sì sọ pé òun kò sí nídìí ọ̀tẹ̀ àti àbòsí ní tòun o. Inú APC lòun yóò dúró sí, nítorí APC ló gbé òun wọlé. Ẹgbẹ́ tó sọ òun di gómìnà nìyẹn. Òun sì ti gba Tinubu gẹ́gẹ́ bí olórí àti aṣáájú àwọn. Ọ̀rọ̀ náà dùn El-Rufai, kò sì sí ohun tí yóò dùn mọ́ nínú ju bíi kí Uba Sani má tún wọlé bíi gómìnà ní sáà kejì lọ.
Kó jẹ́ ìyẹn ni yóò fi bí agbára òun El-Rufai ti tó hàn gbogbo èèyàn. Àmọ́ Sani ti tọ̀ àwọn Tinubu lọ, ó sì ti sá sí abẹ́ òjìji wọn. Ìyẹn ni kò ṣe bẹ̀rù El-Rufai. Ohun tó sì ṣe lọ pé Tinubu wá sí Kaduna rèé, tí Tinubu náà sì gbà láti wá bá a ṣí gbogbo ohun tó bá fẹ́ ṣí. Bí El-Rufai tí wàá ń bá Tinubu jà tó sì ń sọ̀rọ̀ ìbínú káàkiri ló jẹ́ káwọn kan máa rò pé ṣé kìí ṣe iṣẹ́ ọwọ́ ọkùnrin náà ní ti ẹni tó fẹ́ kọlu Tinubu yìí. Àmọ́ àwọn tí wọ́n mọ El-Rufai ní olóṣèlú kan tó fẹ́ràn kó máa jánu lásán mà ní, pé kò lè mú tata, ẹnu nìkan ló ní bíi ti àjàkàrà. Bí kì í bá wá ṣe El-Rufai, ta ló wà lẹ́yìn ọmọkùnrin tó jáde yìí? Àwọn kan ní ẹni tó bá fura sí ọmọ náà, àsìkò tí Tinubu yin gómìnà Uba Sani ni. Ó sì ṣeé ṣe kó jẹ́ inú ló bí, pàápàá nígbà tí Tinubu sọ pé inú òun dùn gan láti bá gómìnà náà ṣiṣẹ́. Tinubu ní òun lucky gan láti ní Uba Sani bíi gómìnà lábẹ́ òun, nítorí ọlọ́pọlọ pípé ẹ̀dá kan ni. Tinubu ní àwọn títì kan wà tí kò ṣeé gbà rárá lásìkò táwọn fi ń ṣe campaign lọ́dún 2023, pé òun gbọ́ ní báyìí pé gbogbo ọ̀nà náà pátá ni Uba Sani ti ṣe, àti àwọn ọsibítù táláìsàn kò lè rí bẹ́ẹ̀dì níbẹ̀ ní Sani ti tó bẹ́ẹ̀dì sí rẹpẹtẹ. Iṣẹ́ tó sì ń ṣe ń ya òun lẹ́nu púpọ̀ púpọ̀. Ọ̀rọ̀ yìí lè bí àwọn tí wọ́n bá fẹ́ ti El-Rufai nínú, nítorí ohun tí Tinubu sọ ni pé gbogbo ohun dáadáa tí El-Rufai kò lè ṣe bíi gómìnà Kaduna, gbogbo ẹ̀ ní Sani ń ṣe láì làágùn rárá. Àwọn kan tó sọ̀rọ̀ tó bá àyàn lẹ́rù làwọn tí wọ́n ní ọ̀pọ̀ ará Kaduna ni kò fẹ́ ti Tinubu mọ́, nítorí wọ́n ló dẹ́yẹ sáwọn ará òkè ọya, pé gbogbo ìlérí tó ṣe fáwọn ni kò múṣẹ. Wọ́n ní tó bá fẹ́ràn ara ẹ̀ dáadáa, kó mọ ibi tí yóò rìn sí nílẹ̀ Haúsá o, nítorí ohun tó ṣẹlẹ̀ sí ní Kaduna yìí kò tó sí ibi tí kò ti lè ṣẹlẹ̀ sí. Èyí tí yóò sì ṣẹlẹ̀ lè má ṣe é tètè paná ẹ̀ bí èyí tí wọ́n rí yẹn. Àmọ́ pẹ̀lú gbogbo ohun tí àwọn ẹ̀ṣọ́ wọ̀nyí ṣe, àwọn olórí elétò ààbò ààrẹ ti sọ pé kò sí gìrì o. Ẹnikẹ́ni tó bá gbé ìgbékúgbé kan wá yóò bá àwọn níbẹ̀ digbídigbí ni. Síbẹ̀ náà, àwọn kan kò yé sọ pé ojú lalákàn fi ń ṣọ́rí o, kí Tinubu sá máa ṣọ́ra ẹ̀ gidigidi. Ọláìwọlá Alága ló sáré yẹ ọ̀rọ̀ àkọlù sí ààrẹ yìí wò fún bùdó.
Now, òun lẹ́gbọ́n yẹn. Nígbà tí Tinubu lọ sí hospital láti lọ ṣe àyẹ̀wò sí àwọn tí wọ́n fara pa, àtọ̀ yàtọ̀ sáwọn 200 plus tí wọ́n dáná sun, same thing náà àkọ́ tó jẹ́ wípé wọ́n faraya lọ hospital yẹn náà. Nígbà tí Tinubu lọ, omi ti kún gbogbo títì. Fídíò ẹ̀ wà lọ́wọ́ mi o. Omi kún gbogbo títì, mọ́tò bàbá sink sínú omi. Àwọn aráàlú yẹn, inú wọn ń dùn. Ká ní wípé kì í ṣe bó ojú ọ̀nà yẹn ṣe kún fómi ni, tó bá rága bo bàbá Tinubu ń bẹ̀ yẹn náà, bàbá Tinubu ò ní lọ scot free. Wọ́n á yàmọ̀ yín. Àwọn èèyàn ń bọ̀ táyà ni, because people are already tired. Ó ti sú àwọn èèyàn, so people are no more afraid ìpè ikú kan máa yìnbọn kan. Àwọn kan wà, wọn ò said, wọ́n ti kiri nírí wípé kí làwọn ń gbáyé fún. Ó ṣẹlẹ̀ níbi tí bàbá ti lọ ṣe àbẹ̀wò, ibi tí bàbá tún ti wá lọ bá wọn ṣe ìṣílé. Ṣé ìṣílé ni ká pè àbí ìṣílé iṣẹ́ hospital tó lọ kọ́, hospital tó kọ́ tó jẹ́ wípé fúngbà díẹ̀ ni. Ẹ̀yin èèyàn, ẹ wake up. Fúngbà díẹ̀ ló máa fi jẹ̀gbádùn hospital yẹn. Gbogbo ẹ máa turn upside down, kò ní sí gbádùn kankan mọ́ bẹ́ẹ̀. Gbogbo ẹ máa padà di kòròfo, ó máa di nothing nothing. Wọ́n gba treatment, wọ́n kọ́ bẹ́ẹ̀, wọ́n ra bed, wọ́n ra instrument, wọ́n ra this, wọ́n ra that. Tó bá yẹ, máa gbọ́ pé kò sí bed mọ́. Bed mélòó ló gbà síbẹ̀? Mélòó ni? Ibi tó ti lọ ṣe ayẹyẹ yẹn lọmọkùnrin yẹn ti fẹ́ ṣe kíni, ló ti fẹ́ wá bòǹbà bàbá Tinubu. No, ẹ̀yin náà wò ó, bí tọ́rọ̀ Nàìjíríà dé dúró, ṣó tó kọ́ bòǹbà bàbá Tinubu, àti tó lọ Benue o, àti tó lọ Kaduna o, kódà kó tún lọ Katsina, kó lọ Maiduguri, kó lọ Lọ́kọ́jà, kó lọ Anambra, kó lọ Bauchi, kó lọ gbogbo ẹ̀. Bó ṣe máa máa attack yín nìyẹn, because àwọn èèyàn ti súnkàn ògiri. Bẹ́ẹ̀ bá wá sí ilẹ̀ Yorùbá, à lè sọ èkó yín yẹn o.
Tó jẹ́ pé àwọn alátẹnujẹ, kí mọ́tò kọ̀ kọjá lásán, wọn ò rí yín sójú wọn, kàn gbọ́ pé president, gbogbo wọn máa máa jíjó ẹ̀sìn. Wọn ti fi jó ẹlẹ́lẹ́yà ṣe wọ́n nílẹ̀ Yorùbá. Àwa ti gbà fọ́lọ́run pé ẹ̀yà tó lọ ń dá wa nìyẹn, suffering and smiling. Inú ìbànújẹ́ lọ́pọ̀lọpọ̀ tí ń ṣayọ̀, inú ìbànújẹ́ lọ́pọ̀lọpọ̀ tí ń ṣe kíni, lọ́ ti ń jíjó, lọ́ ti máa jó. Ẹlòmíì tó bá rí nǹkan ìdùnnú kò ní jó sí, àfi nǹkan ìbànújẹ́ ló máa jó sí. Àti gbà fọ́lọ́run. Èmi ti farabalẹ̀, mo ti rí pé tó irú ẹ̀dá tọ́lọ́ ń dá ìran Yorùbá nìyẹn. Kì í ṣe gbogbo wa o, kì í ṣe gbogbo wa. Anywhere tẹ́ bá lọ, bó ṣe máa máa ṣe nìyẹn. Bàbá Tinubu, ìyà yìí ti pọ̀ jù, ìyà tó ń jà àwọn èèyàn ti pọ̀ jù. Ẹ wòye life tí wọ́n sọnù, ẹ wòye ẹ̀mí tó sọnù ní Borno, ó ti pọ̀ jù. Nísìn ó ti di fídíò Fúlàní méjì tí mo ti rí táwọn Fúlàní sọ wípé ìbáwù yìí kẹ́ lé àwọn kúrò ní Borno, ìyẹn ò lè stop killing ní Borno. Kí làwọn ará Borno ṣe fún wọn? Kí ló ṣe fún wọn? Bàbá Tinubu, kí bọ́lá gbà tá a fi dé kòrí tata dé yìí nílùú Nàìjíríà? Ọ̀nà wo látọ̀ tá a fi débi ta dé tó wá fi wá di wípé ẹ̀mí èèyàn ò jọ àwọn èèyàn lójú? Wọ́n send fídíò kan sí mi. Fídíò yẹn, Facebook ò lè jẹ́ ká post ẹ̀, YouTube ò lè jẹ́ ká post ẹ̀. Àwọn kidnapper fúnra wọn, àwọn kidnapper, àwọn terrorist Boko Haram yìí, ẹ ṣàmọ̀ bọ́ ṣe máa ń múra wọn yẹn pẹ̀lú àwọn ọ̀bọ burúkú lọ́wọ́. Ìkan nínú wọn, according to, ó dà pé wọ́n ló ṣe òfófó. Ẹ mọ̀ pé olúwe ògbédè wọn, nǹkan tó bá sọ fún wa pé wọ́n sọ náà la máa gbọ́. Ìkan nínú wọn wá ṣe òfófó wọn, bóyá ó dẹ̀ free èèyàn kan tó mú ni. Àwọn people yìí dẹ̀ dá sẹ̀ríà lọ. Ṣé kí n fi fídíò yẹn wọ̀nyí? But I'm scared kí YouTube máa lọ bring page mi down. Bóyá kí n gbé sọ́nà jíjẹ báyìí, kí n máa fi wọ̀nyí lọ́kàn. Wọ́n dẹ̀ mú ọ̀bẹ tó mú dáadáa. Àwọn ọmọ Boko Haram yìí ni o. Àwọn kan dẹ̀ di guy yẹn mú, wọ́n dẹ̀ gé ọwọ́ ẹ̀, ọwọ́ tó fi free ẹ̀ nìyẹn. Bóyá ó free ẹ̀ ní o, bóyá ó ṣòfófó, bóyá ó ẹ̀pọ̀ ẹni yẹn ní o, wọ́n ṣà gé ọwọ́ ẹ̀. Ara wọn ní o. Àwọn tó ní a máa bá gbé Nàìjíríà nìyẹn o. Ara wọn tó jọ ń ṣiṣẹ́ ẹbí ní o. Kẹ́ lè mọ̀ pé àwọn people yóò lẹ́yìn ijó àánú. Ọtún wọn ń bọ́ta, wọ́n ń dúnkokò. Àtijọ́ tó ti ṣe fídíò só ti di àwọn méjì tó ti ṣe fídíò wípé kò sí kan tó lè ṣe fáwọn, àwọn ò lè fi Borno sílẹ̀, kí nínú òdẹ lè stop ní Borno. Àjọ tó ti ṣe fídíò yìí ṣe àgbọ̀ wípé àwọn tó ṣe fídíò yẹn, àwọn DSS àbáwọn sójà, wọ́n ti go after them. Ṣùgbọ́n ọmọkùnrin kankan tó jáde ní Kánò tó fẹ́ fẹ̀hónú hàn, tó fẹ́ sọ bàbá yín lókò pa, wọ́n raga bò ẹ̀. Bàbá gbọ̀n lóhùn, ẹ fi ilẹ̀, ẹ fi ilẹ̀, lórí irọ́, lórí irọ́ kẹ máa wáyé lóde. Gbogbo ìdí tá fi ní pé ká dá dúró nìyẹn. Kò sí nǹkan kan mọ́ nínú Nàìjíríà. Ọmọkùnrin tó mú yìí sí, if care is not taken, ọmọ apá ni, ọmọ apá ni. Àìdẹ̀pá gbogbo ètò kù láyé ẹ̀wọ̀n ni ó ti lò ó. Bóyá tí Nàìjíríà bá pín ṣá, ó lè gba freedom. Ṣé orílẹ̀-èdè nìyẹn? Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jẹ́, ẹ má jẹ́ àsùn. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ lọ sílùú Nàìjíríà, tẹ ní the apartment tẹ lè lodge sí, 2 minutes drive sí International Mohammed Airport, 2 minutes drive, very fine place, 24 hours electricity, 24 hours internet, security, everything ó wà ń bẹ̀. 2 minutes drive ní sí Ìkẹjà International Airport, 2 minutes ní. Kò sí pé ẹ miss flight yín, kò sí pé ẹ á sí traffic. So bí yẹn ṣe jẹ́ ní. Ẹ̀yin tẹ́ bá ní interest sí, ẹ pè mí kí n fún yín ní contact wọn. Ojú òní ti wà, àjọ nífọ̀kànbalẹ̀ láyé ta wáì. Ìbàjẹ́ three bedroom lẹ́fẹ̀ẹ́, ìbàjẹ́ gbogbo family lẹ́fẹ̀ẹ́ lọ holiday, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ lodge sí ibẹ̀, wà pàgọ́. Ẹ ṣàtúnṣọ pé látọ̀dọ̀ Lady K. Bó ṣe jẹ́ nìyẹn. Náà gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra wig, ẹ ti rí àwọn wig tí mò ń display. Wig ló kún gbogbo bíbá yìí, àwọn fine fine wig tó bá jẹ́rọ àwọn tó rí mi náà ni ó wà, àwọn human hair gidi, àwọn wet and waves tó fine, ẹ àwọn bone straight lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló ṣe kí ni, ló wà available. Ká ní wig mi bí mo ṣe ń bu ìbáyìí, bẹ́ẹ̀ ṣe jù sókè, yóò máa ta gangan. Ibi tẹ́ máa ti mọ original wig nìyẹn. This one is original wet and waves, original one ni. So mo ní wọ́n bíbá yìí lóríṣiríṣi. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Tẹ́ bá fẹ́ tó gùn jù báyìí lọ, ó wà. Tẹ́ bá fẹ́ tí ó gùn tó yìí, ó wà. So èyí tẹ́ bá ti fẹ́, pè mí. Wig wà lóríṣiríṣi, àwọn braid náà dẹ̀ wà, pick and drop wà.
Àwọn oníkọ́ ìlẹ́nu, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, wig kún ìgbà lóríṣiríṣi. Tẹ́ bá ti fẹ́, tẹ́ bá pè mí, àjọṣe video call, màá display àwọn wig tí mo ní fún yín. Ẹ jọ, mo ti make announcement látijọ́ tí wọ́n ti ṣe kíni, tí wọ́n ti lock WhatsApp mi. Ẹ mo ti make announcement pé daddy kan sanwó fún mi. Mi ò tí ì rí kí daddy yẹn pè mí náà $100. Bóyá wọn tí wo program mi láti ìgbà yẹn ni o, I don't understand. Ó dẹ̀ ti ń lọ kó bí i 3 or 4 weeks báyìí tó ti gbé WhatsApp mi yẹn lọ, tó ti ban ẹ̀. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, wọ́n ti ban WhatsApp mi. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè mí, WhatsApp number tí mo lò tẹ́lẹ̀, wọ́n ti ban ẹ̀, so ẹ lè rí mi pè sórí yẹn mọ́. New number mi sìn, òun lẹ lè pè sí. So ẹ̀yin tí ẹ bá ní interest sáwọn nǹkan tí mò ń tà, ẹ jọ̀ọ́, ẹ patronize baby yín, ojú òní tì yín. Bákan náà, ẹ̀yin tẹ́ bá ní interest sí gbogbo àwọn nǹkan spiritual items wa, ṣé gbogbo àwọn nǹkan spiritual items wa, àwọn tó rà ló lè sọ. They are all active, they are all what? They are all active. Gbogbo ẹ̀yin tẹ́ need àwọn nǹkan ìṣẹ́gun lóríṣiríṣi, ṣé back to sender ni, ṣé wẹ ègún wẹ èpè ni, arọ́bí, àgbélépọ̀tá ẹ́ àti bẹ́ẹ̀ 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 lọ, wẹ ègún wẹ èpè, àwọn nǹkan ìṣẹ́gun tẹ̀ wá lóríṣiríṣi, mi ò lè kà wọ́n tán lórí social media because ohun tá a bá fi pamọ́ ló níyì. So tẹ́ bá pè mí, tẹ́ bá ṣàlàyé nǹkan tẹ́ ń là kọjá, àwọn nǹkan tẹ́ bá need, màá sọ fún yín. Àbí tó bá dẹ̀ jẹ́ ìfún ilẹ̀ tí mo rí àwọn nǹkan tẹ́ need, ẹ̀yẹn kọ̀ọ̀kan mi pé, "Lady K, mo need nǹkan tó máa ṣiṣẹ́ fún nǹkan báyìí," ó wà available. Ìbá dẹ̀ jẹ́ tọfà náà ni, ṣé mímu ni àbí wíwẹ̀, ó wà available. Tó bá dẹ̀ jẹ́ àwọn nǹkan aṣínà, tó bá dẹ̀ jẹ́ àwọn nǹkan tẹ́ lè lò fún marriage náà ni, fún ìgbéyàwó ẹ́, ó wà available. Tó bá jẹ́ nǹkan tẹ́ lè lò fún business, àwọn nǹkan tẹ́ lè lò fún business, àjẹbí idán confirm one ẹ́ tó mú yes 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 gidi. Mo lò wọ́n, kò ṣiṣẹ́, kò ṣẹlẹ̀. Èmi ò rojọ́ púpọ̀ lọ títí lórí spiritual items mi because nǹkan tí mò ń tà, ó dá mi lójú. Kìdẹ́ ṣe gbogbo aṣọ lèèyàn sá lóhùn. Ohun tá a bá fi pamọ́ ló níyì. Orí afẹ́fẹ́ la wà, a gbọ́dọ̀ máa ṣe kíni, ká máa ka gbogbo ẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ wípé àràgbé láyé, ilé ayé kò ṣe dúró wò. Ilé ayé, bó bá ọpá, bó bá òbó lẹ́sẹ̀, òun lọ̀rọ̀ àwọn ọmọ aráyé. Kọ́ lọ má fi wá fáyé mú, kọ́ lọ má fi wá sílẹ̀ fún ìfẹ́ ọ̀tá, káyé má béèrè wípé bo lọ́lọ́run wá wà. So àwọn nǹkan tẹ́ lè lò láti fi break gbogbo àwọn curse yẹn, curse breaker, àwọn mercy something, àwọn protection àti bẹ́ẹ̀ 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 lọ, different different type of iṣẹ́, ó wà lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ tó dẹ̀ mú yes yes yes, tó yẹ pé ẹ̀ rà, ẹ̀yin Ọlọ́run lógo. Àdúrà gbogbo wa dẹ̀ jọ máa gbà lágbára Ọlọ́run. Nǹkan tágbàlagbà lè lò wà, nǹkan tọ́mọ kékeré ló wà. Èèyàn tó bá máa mú nǹkan tẹ́ fẹ́ kí nǹkan yẹn kó yọ lẹ́mìí ẹ̀, kó má mú mọ́, nǹkan tó lè lò wà, confirm wọn. Àbí wọ́n tó ń retí contract, àwọn nǹkan tẹ́lẹ̀ ló wà. Ìwọ tó ń retí oore látọwọ́ èèyàn pé Ọlọ́run wọn olóore báyìí sí mi, àbí lágbájá báyìí, Olúwa, mo fẹ́ oore báyìí lọ́wọ́ ẹ̀, àwọn nǹkan tẹ́lẹ̀ lò, ó wà available. Bẹ́ẹ̀ ni, ẹ bá ti yan jẹ́ ẹ̀ tó tara yín ṣe ni o, kò ṣeé dúró wò tó rárá gbé láyé ìyẹn bẹ́ẹ̀. Mi ní rojọ́ púpọ̀ lórí àwọn spiritual items wa. Bó ṣe jẹ́ nìyẹn. Perfume wà, omi tẹ́lẹ̀ ló wà. So bí gbogbo yẹn ṣe jẹ́ nìyẹn. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL, ó sọ fún yín pẹ̀lú oògùn diabetes, oògùn diabetes ti tán o. Àwọn tó ní luck ẹ̀ ló ní luck ẹ̀. Àwọn tí kìí ṣe pé mi mo polówó fún wọn gan, tó yẹ pé àwọn tó rà á ló lọ polówó fún wọn. I was so surprised and I'm happy. Ah hey, tí ṣọwọ́ ẹni bá dáni lójú, èèyàn á ṣe kí ni, àmọ́ dunnú ni. Inú mi gan dùn wípé mi ò gbégbèkúgbè wá fún yín lórí social media. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ bá wọn gbégbèkúgbè wá fún yín. So gbogbo oògùn diabetes ó ti tán, kò sóògùn diabetes mọ́ nílẹ̀ báyìí, àfi tẹ́ bá máa lọ rà direct látọ̀dọ̀ wọn ní ìlú Nàìjà. So àwọn nǹkan tó kọ̀kù lọ́dọ̀ Lady K ń bíbá ẹ̀ sìn, òun ni jẹ̀díjẹ̀dí, big size wà, small size lélẹ̀, àti manpower tó máa jẹ́ kẹ́ lè dóbò dáadáa, tó máa jẹ́ kẹ́ lè ṣe dáadáa, tó máa jẹ́ kẹ́ gbádùn ayé yín. Ṣẹ́rí, èmi ò fẹ́ rojọ́ púpọ̀ lórí àwọn product tí mò ń tà because gbogbo àwọn product, kò sí tí mi ti confirm ẹ̀ wò. Ọdún kejì rẹ̀ ta tí polówó iléeṣẹ́ TL. Àwọn ẹlòmíì ti gbé advert apps, wọ́n ti gbé wá fún mi, mo reject ẹ̀. Mi ò ń polówó apps méjì because ìtí mo bá ti lò tó ṣiṣẹ́ ni màá gbé wá. Kẹ́ má bàa ṣépè fún mi, èpè ò dá. Òun mo jọra máa ń ṣe jẹ́jẹ́ ńgbà mi. Ẹ̀rí pé tí bá ti alẹ̀ lọ, màá yà tún fà á bọ̀ torí pé ò dá lára. Ọlọ́mọdé búrò kó bojú wẹ̀yìn, òjò kọ́ lolúwéré ń pa ni. Bẹ́ẹ̀ lọ́rọ̀ ayé yìí. Àyè pé ó lè ràn mí, pé ó lè ràn mí. Iṣẹ́ ọwọ́ ẹ̀ dá ni o. Ó dẹ̀ gbàdúrà dáadáa lè pè òun ẹ̀ o.
Tó bá gbàdúrà dáadáa, tí iṣẹ́ ọwọ́ ẹ̀ ò sì da ìpè àmọ́ ẹ̀mọ̀nà ká. Èmi ò sì fẹ́ pè inú ayé mi. Mo sọ fún yín pé mi ń kẹ́kọ̀ọ́ lórí social media, ẹ̀rọ bí mo ṣe rè ni. Mi ò fẹ́ pè àdúrà mo fẹ́, àdúrà, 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 kí n kẹ́kọ̀ọ́, kí n kọ́gbọ́n ẹ́. So mi ò lè gbé nǹkan ìpè wá fún yín. Òun ni àjẹbíidán. Ẹ lo àgúnmu manpower kẹ́ dóbò dáadáa. Gbogbo ẹ̀yin daddy tẹ́ ti darúgbó tó dẹ̀ ṣe wù yín kẹ́ ṣì máa ṣe kíni, kẹ́ máa ṣe bí èwe, òun ni ń tẹ́ máa lò lélẹ̀. Gbogbo ẹ̀yin mummy táwọn daddy ti darúgbó tẹ́ dẹ̀ sì fẹ́ kọ́ máa bá yín tógi sí, kọ́ máa bá yín koná mọ́ àrò yín dáadáa, ẹ rà fún wọn. Àgúnmu manpower ni, ṣíbí kan ló máa lò lọ́sẹ̀, àjẹbíidán. Ẹni tó bá jẹ́ pé jẹ̀dí ló ń bá wọ̀dì mú ìjà, aláròró ò ní rà ń bẹ̀. Àwọn kan ti pè mí, Lady K, ẹ mo fẹ́ sanwó diabetes. Mo ní láago mélòó? Ó ti fìdí jẹ́. Ṣé bí mo ti sọ fún yín tẹ́lẹ̀, first come first serve ni. Ẹni tó bá sanwó ni máa fún lọ́jà. Wọ́n ti kọ́ mi lẹ́kọ̀ọ́ láti ibi taṣọ. So ọjà ọlọ́jà sì ni, mi ì lè kó sọ́wọ́, mi ì lè ṣe kí ni mo pè, mi ì lè kó sọ́wọ́ kí wá ní ẹ èèyàn kan ti ní kí mò ń fi iye kan lẹ̀, èèyàn kan ti fi ní kẹ́yìn kan wá kówó dé kí wá ní kò sí. Wọ́n ti kọ́ mi ibi taṣọ. Mo sọ fún yín pé mi kẹ́kọ̀ọ́ gan-an ayé yìí ẹ́. So you pay, you collect. You no pay, you come back after 2 days, e don finish. I go tell you don finish. So ẹ̀yin tẹ́ bá ní ìdí ẹ̀ nísìnyí báyìí sìn, jẹ̀díjẹ̀dí àti ti manpower òun ló kù lọ́wọ́ mi ní Canada ń bí báyìí. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé yẹ ìṣẹ́ fẹ́ ra ti diabetes yẹn urgent, Nàìjà ni máa fún yín ní nọ́mbà wọn tẹ́ máa pè wọ́n, wá dẹ̀ bá yín send ẹ̀. Any country tẹ́ bá wà, wọ́n á bá yín deliver. Confam ni, ó ṣiṣẹ́. Either diabetes yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àbó ti pẹ́ ní body yín, ohun tó lè mú àwọn bàbá bàbá, màmá màmá máa pè mí, inú mi gan dùn. Tẹ́ bá ṣàkíyèsí mi láti ìjọ́ 3 yìí pé polówó mi yẹn tún change lórí product iléeṣẹ́ TL, because inú mi máa ń dùn tí báyà mi yóò confam àpé yes, confam ni, confam ni. Bí ọ̀rọ̀ spiritual items mi ni ẹ pé kò sígbà tí bá fẹ́ polówó spiritual items, máa rẹ́rìn sí i. So bó ṣe jẹ́ nìyẹn. Sọ èyí tẹ́ bá fẹ́ àwọn kan spiritual náà, ẹ wò ó, ẹ̀yẹ try ẹ wò, ẹ mọ̀ pé Jésù lọ́ba, Jésù lọ́ba tó ń ṣiṣẹ́ ìyanu. Òkùnkùn gbọ́rọ̀ agbára rẹ̀ ò wọlé lọ. Ta lẹ́ni náà tí kò níyìn bàbá? Eh? Hey. So bó ṣe jẹ́ nìyẹn, patronize Lady K, baby of Yorùbá nation. Tó bá dẹ̀ jaṣọ náà ni, bá jẹ́ jewelries ni, eh? Confam, confam one. Àwọn jewelries tẹ́ máa lò tí ò ní dúdú, ẹ gbọ́, àwọn jewelries Lady K, kì í ṣe mo ra jewelries lọ́wọ́ Lady K last year, mi lè lò mọ́ ní year, yóò ti dúdú. Nothing like that. Àlòtúnlò òun làwọn jewelries Lady K. Bó bá dẹ̀ jẹ́ wig náà ni, ṣe rí bó ṣe máa dán gbìnrín nìyẹn bí ìkan aláboyún. Mi lè sọjọ́ tí mo ti cream wig orí mi tí mo ti wet ẹ̀, mi lè sọ níjọ́ tí mo ti wet ẹ̀ gbẹ̀yìn. Ẹ̀ dẹ̀ wo, lẹ́yìn tí bá ti yọ, máa ra hang ẹ̀ kátẹ́gùn fẹ́ sí díẹ̀. Tátẹ́gùn bá ti fẹ́ sí díẹ̀, máa fold nǹkan mi, máa jù sínú pack ẹ̀, máa pack ẹ̀ síbi tí mo to wig mi sí. Ìjọ tó bá tí ó ti jẹ́ òun mo fẹ́ lò, máa tún ra lọ́mọ jáde. Mo máa make sure wípé tí n bá ti ṣe, mo hang ẹ̀ kátẹ́gùn fẹ́ sí kí n tó pack ẹ̀ kó má máa rùn. So tí bá dẹ̀ ti yọ bẹ́ẹ̀, máa kọ́ra fọwọ́ mi, máa ra fi ṣe báyìí. Bá ti fi nǹkan mi sórí mi tán, go díẹ̀ nìyẹn. Ẹ kì í ṣe pé máa rọ́ mi sí all the time, no. Tẹ bá ti dress ẹ dáadáa once, ẹ lè lo five times kẹ́ tó tó wet ẹ. Ẹ kọ́ ra fọwọ́ straight nǹkan yín, fọwọ́ ṣe, that's all. Let's go there nìyẹn. Original ni, kì í ṣe àwọn gbàtú ẹ̀yọ̀ ẹ. Bó ṣe jẹ́ nìyẹn. So anyone tó bá fẹ́ patronize Lady K Ìfẹ́ Olúwa Show, tó bá jẹ́ àwọn perfume náà ni, ó pọ̀, ó yapa, ó pọ̀. Ẹ̀yin tó bá jẹ́ àwọn nǹkan tẹ́ lè lò fún marriage, fún ìfẹ́ lẹ bá need, ẹ pè mí, ó wà available. Ẹ kò sí tí bá ti polówó àwọn yẹn, nǹkan kan máa wá sí mi lọ́kàn. Ẹ má jẹ́ kí n sọ síta. Àwọn yàrá máa sọ pé ẹ Lady K tó sọ pé àwọn kan tẹ́ lè lò fún ìgbéyàwó wa, ṣé òun lọ́kàn lé ibẹ̀ ni ẹ jókòó sí? Ẹ mi lọ́kọ ni, mo bímọ 10, bàbá 10. Mi ò lọ́kọ ni, mo bímọ 10, bàbá 10. Okay, ẹ má worry, má ṣe wedding very soon. Ṣé kìí ṣe wedding ní next week? Ẹ ṣe wedding tẹ́lẹ̀ mọ̀ pé mo lọ́kọ. Mo lọ́kọ o, mo lọ́kọ, ọkọ 10 ni mo ní. So ẹ má jẹ́ àṣẹfẹ̀ jù, ẹ má patronize Baby of Yorùbá Nation. Ẹ pè mí kẹrajà, ìyanu àṣẹlẹ̀, gbogbo amáráàánú gbà. Ọ̀nà kì í dí mọ́jọ́ kó má là, ọ̀nà ọ̀là ò ní dí mọ́ wa lágbára Ọlọ́run. Ọ̀nà wa ṣí, ọ̀nà wa là, ire àfilé wa ṣe bùgbé. Ẹ Ajé àfilé wa ṣe bùgbé láṣẹ Èdùmàrè, àrítajé ṣe àjọ máa kéré òkò délé lágbára Ọlọ́run Ọba tó dá ayé àtọ̀run. Àní bá wọn ṣàṣetì, àní bá wọn ṣàṣetẹ́, àní kú sọ́nà bí èéfín. Ayé ò ní yọ̀ wá, ayé ò ní béèrè pé bolo Ọlọ́run wá wà. So ẹ patronize Lady K Ìfẹ́ Olúwa Show fún anything tẹ́ bá fẹ́, anything tẹ́ bá fẹ́ fún spiritual items, anything tẹ́ bá face, ẹ̀yẹ pé ọmí ẹ. Jésù wà láàyè. Èmi kọ́, Ọlọ́run ni. Orúkọ Ọlọ́run ló máa yanjú ẹ̀, kì í ṣe orúkọ Lady K. Ẹ èmi kọ́ jẹ́ ìránṣẹ́ ni. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan, mo dúpẹ́, ojú òní tiwa. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi, kẹ́ dẹ̀ tan notification bell ní. Mi ò ní wá yín tì. Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi, gbogbo ẹ̀yin mummy, daddy, mo mọ̀ọ́rẹ́. Ẹ ṣé gan ni o, ó dàbọ̀.